Túndé o, àwa ni o, àwa tẹ máa ń wò, tẹ máa ń gbádùn, àwa ni. Ohun tá a mú wá fún ilé náà ni pé a fẹ́ kẹ́ máa wo Famous Television.
O mọ Famous TV, Famous. Nǹkan tí mo bá dẹ̀ ti lù ló ń tẹ̀, tèmi bá ti sọ pé ẹ máa lọ wò, tí mo lù ló ń tẹ̀ gbọ́n, tí mo tún ní gbọ̀n gbọ̀n gbọ̀n, mo ti lù ú nìyẹn, máa lọ wò ó, ràn wọ́n tó máa bá pàdé ń bẹ̀ ni.
Eré oníṣe, eré tó kọ́ni lọ́gbọ́n, eré tó mú èèyàn tí a máa jókòó, tí a máa wò, tí èèyàn máa dùn lórí ẹ̀ lẹ́ ti máa wò. Ẹ máa wo Famous TV, òun la gbé wá fún yín.
Àwọn òṣèré ńláńláńláńláńláńláńlá. Ṣé o mọ Fẹ́mi Adébáyọ̀? Ó mọ Dìgbòlùjà, ó mọ Dìgbòlùjà, ó lè mọ Dìgbòlùjà, ṣùgbọ́n tó bá lọ wo Famous, ó máa mẹni tí mò ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣé o mọ Ibrahim Chatta? Ó dọ̀ máa tún rèmi alẹ́ bí oṣù náà ń bẹ̀. Àwo lọ́jọ́, àwo lólùpẹ̀nà mi kì í háìpì nǹkan kó má bàbá ẹ̀ tí máa sọ fún ẹ pé ní tí tó bá wà, nǹkan tí wọ́n jogún ni, nǹkan tí wọ́n jogún, àjogúnbá, àwọn nǹkan àṣà ìbílẹ̀ lóríṣiríṣi. Tó bá tún sọ tó lóyìnbó, ó máa tún rí wò. Ó dà, tó bá tún sọ̀rọ̀ nípa sport, ìwọ kan tún rẹ̀ sí Famous TV, ẹ máa wò lọ.
Ẹ tẹ́ bá ti ń wò, ẹ máa subscribe síbẹ̀ o.
Ó ti wà lórí YouTube. Ẹ click sórí Famous TV. Ẹ like, ẹ kẹ́ subscribe sórí ẹ̀. Ìran ayọ̀ la ọjọ́ máa wò ó.
Ṣùgbọ́n kó tó di pé bàbá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ní a ṣe é bí wọ́n ti máa ṣe é kó lè bá àrí bí ṣe máa rí. Ìkó náà bá mùkádàmù àgbà, bàbá wa Mágàjí ààrẹ, ẹ̀wí tó yẹ káwíwù dáadáa, ẹja tó wí kan sí i. Wọ́n ní látọ̀dọ̀ àwọn kó náà bá mùkádàmù àgbà pẹ̀lú owó ₦2,000. Wọ́n ní nítorí káwọn ṣe bẹ́ẹ̀, ẹni tí ó bá gòkè jà wọn lọ, àwọn fààyè rẹ̀ lẹ̀ o. Bàbá wa, bàbá àṣàlẹ̀, ẹ̀ bá ń ṣe séwù tiwọn náà ní. Àwọn náà ní kò náà tàwọn lọ́dọ̀ bàbá mùkádàmù àgbà, ó ti dọ́dọ̀ wa báyìí. Ìṣẹ́jú kan náà la sì níbẹ̀lẹ̀ yìí nì. Gbogbo àwa tí a bá débẹ̀, Alhaji wa Akeem Muhammadu Awwal, ₦2,000 owó dámọ̀rún. Àwọn ọmọ olókùú, wọ́n ní owó ₦5,000 owó bàbá mùkádàmù àgbà. Ẹni tí wọ́n bá ṣe é pé tí bá wa ṣe kíákíá. Ọ́fíìsà wa, Ọlọ́run ní lálà ṣe yín, olólùfẹ́ bàbá mùkádàmù àgbà ni wọ́n, ₦2,000. Àwọn àfa wa náà, àwọn náà ní owó ₦1,000 owó dámọ̀rún. Mo kí àwọn àfa wa nílé ọlọ́kọ́ ńlá, mo ti rí wọn ní ẹ̀gbẹ́ Ọlọ́wọ́ bá dúró tí yìí báyìí lọ. Mo sì kí rọ́ìlú wa tí máa ń darí wa ní mọ́ṣáláṣí Ọlọ́run ṣògo, mo kí yín púpọ̀, Ọlọ́wọ́ bá fẹ́ràn yín. Aláàjì wa fọlọ́ ń sọ, àbúrò bàbá olókùn yìí, wọ́n ní ₦1,000. Aláàjì wa aládìí, owó dámọ̀rún là ń gbà lọ́wọ́, ₦1,000. Bàbá wa ìmáàmù àgbà nídìí àpẹ́, ẹ̀ bá ṣe dé fún wọn. Wọ́n ní owó ₦2,000 owó bàbá mùkádàmù àgbà. Aláàjì wa aládìí tọ̀ owó àwọn táìkẹ́ yìí ẹni tó ti sẹ́yìn ọ̀rọ̀ Báyọ̀ 2,000 tí àbá ìmọ̀mù ní àgbẹ̀ owó àwọn táìkẹ́ yìí kí mọ́tàlá bàbá kọ̀mọ́dà kókó sọ́dọ̀. Aláàjì wa aládìí immigration, wọ́n mú wálẹ̀ kan ẹ̀sìn ₦1,000 tó kú mọ́. Aláàjì wa Abdulrasaki Bùbú Àgó, ₦1,000. Aláàjì wa aládìí ẹlẹ́ni tó kú mọ́, yàtọ̀ sí láàdì immigration, àwọn náà ti mú owó dábọ̀ ọ̀nà wa. Aláàjì wa Sàkásùlẹ̀ tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún bàbá tí ò sí yìí, àwọn náà ní owó ₦500 owó dábọ̀. Bàbá mi àfáwa ilé ọlọ́kọ́ ńlá, àwọn náà ní ₦1,000 owó kò ní dábọ̀ ọ̀nù. Àwọn ọ̀rẹ́ mi méjèèjì ni àfáwa Ali àti àfáwa Mudassir, wọ́n ní ₦500. Àwọn bàbá wa mèmọ́sàlá pè é ní àyè lónìí, àbí ká pè é ní mọ́gàjí ààrẹ ni. Àwọn bàbá wa mèmọ́sà mọ́gàjí ààrẹ, wọ́n lọ́wọ́ dábọ̀ ní ₦1,000. Alhaji wa Hasan Yusuf immigration, wọ́n lọ́wọ́ dábọ̀ ní ₦1,000. Kálukú náà ní mu wá. Ó kù 30 seconds báyìí lérí eléyìí nì. Bàbá wa ìmáàmù wa àgbà nídìí àpẹ́, owó àwọn táì kẹ́yìn gẹ́gẹ́ bí ìṣe wọn, ₦2,000 ó ti dọ́wọ́ wa, a sì fi jíṣẹ́ fún wọn. Àwọn aláàjì wa Adégbóyèga, wọ́n ní ₦500 owó kò náà bá mọ̀kádàmù àgbà.
Ṣé máìkì ti lọ́dọ̀ wọn? Ó ti débẹ̀. Ẹ ṣeun. Barrister Uthman Yara Adua, àwọn náà ní owó ₦500, owó kò náà bá mùkádàmù àgbà. Gbogbo àwa tí Ọlọ́run kádàrá kí a lè ṣe é àti àwa tó wù àwa náà káwa náà ṣe é tọ́lọ́run wa kádàrá, ọba tó ní gbígbàdúrà lọ́dọ̀ kọ́mọ́sá gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa náà.
Àmín.
Àmín ní kéré púpọ̀.
Àmín.
Ẹ mọ̀ pé ilé àṣẹ nínú àwọn ilé àṣẹ tó wà ń lọrin ibìkan náà tó wà yìí, àdúrà tí yẹn bá ṣe ní àyín lẹ́sẹ̀ kan náà ni ọmọ mọ́yàn la. Gbogbo àwọn tá a wà ní àyín lónìí, ọlọ́mọsá gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa o.
Àmín.
Kálukó ké ní àtẹ́ná fún ara rẹ̀ náà kátó wá kejì àbá àmùkádàmù àgbà ìjà kejì wa náà.
Rahim.
Inna
a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Àmín. Chairman wa Alhaji wa bàbá elépo, àwọn náà lówó kò ní àbá àmùkádàmù àgbà ₦500. Ọkùnrin ní àtẹnà àbá àmùkádàmù àgbà tá a ké nísìnyí. Mo wá kí ọ̀gá mi nì Alhaji wa bùrọ̀dá bàbá la máa pè wọ́n, Babátúndé Yàyà ní SDC lọ́hùn. Ọlọ́run bá ń fẹ́ràn yín jù báyìí lọ. Ọ̀yẹ̀ já ké ní àtẹnà dámọ̀ ọ̀nà àti tá a máa ké sí. Bismillahir Rahmanir Rahim.
Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Inna kafaynaka al-mustahzi'in. Inna kafaynaka al-mustahzi'in. Inna kafaynaka al-mustahzi'in.
Fasayakfikahumullah
wa huwa as-sami'ul 'alim. Fasayakfikahumullah wa huwa as-sami'ul 'alim. Fasayakfikahumullahu wa huwa as-sami'ul 'alim.
Àmín mẹ́ta mẹ́ta.
Àmín.
Àmínà.
Àmín. Àmín ya Allah.
Adé di ìfarabalẹ̀ láàrin ìṣẹ́jú mélòó kan. Alhaji wa tọ̀.
Alájọ àwọn jíṣẹ́ yín.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إنا نخاف من ربنا يوما عبوسا قمطريرا فوقاهم الله شر ذلك اليوم ولقاهم نضرة وسرورا وجزاهم بما صبروا جنة وحريرا.
فلولا إذا بلغت الحلقوم.
فلولا إذا بلغت الحلقوم
ونحن أقرب إليه منكم ولكن
لا تبصرون. صدق الله العظيم.
A tún fi bẹ kálukú ó di méjì.
A sì fi ànábì tí wọ́n gbé fún bẹ́ẹ̀.
Ànábì tí wọ́n gbé Àlùkùránì fún àfibẹ̀yìn ó di nǹkan mẹ́ta.
A sì fi ìyá tí ẹnìkọ̀ọ̀kan jáde lára wọn bẹ̀yìn.
Ìyá tí kálukú jáde lára wọn àfibẹ̀ nìkọ̀ọ̀kan wa ó di nǹkan mẹ́rin.
Bàbá tí kálukú sọ̀kalẹ̀ lára rẹ̀ sára ìyá àfi bẹ̀yìn.
Bàbá lẹ́lẹ́karùn-ún tó jẹ́ sí pé njẹ́ bá fi ẹyọ kan bẹ̀yàn nínú márààrún ó yẹ kí ń tọ̀ wọ́n gbà, márààrún làwọn fi bẹ̀ nìkọ̀ọ̀kan wa níjòkó yìí.
Gbogbo márààrún la ti kó sí Ọlọ́run. Wọ́n wàá láyà sọ́ba tó dá ọ. Béèyàn bá ń sakọ, tó bá ṣe sẹ́ni tó jù lọ yóò lù ú náà ni. Ọlọ́run ọ̀wá ṣe sakọ sí. Ọba tí e wẹ̀yìn kò ṣe sakọ sí. Ọba tí e ṣe sàárà kò.
Kò ṣeé sakọ sí.
Àwa èèyàn là á máa wẹ̀yìn wò, àwa èèyàn là á sì máa ṣe sàrà. Méjèèjì Ọlọ́run èsè kan nínú gbogbo ẹ̀.
Ọlọ́run mọ́sàbí mọ́kà ṣe sàárà fún mi. Olùyọ̀ pẹ́ ńlọrin kò ní dé mọ́kà.
Bẹ́ẹ̀ ọba máa dúà ṣe dáadáa.
Àmàdúrà ṣe ni.
Kí lọ́lọ́run máa wá ṣe nígbà tí èsè sàrà?
Fi mọ́kà ta mí lọ́rẹ.
Bó ti wí nù.
Wọ́n wá ti tọrọ mọ́kà nù. Gbogbo ń ta wá fi bẹ̀yìn yìí, àwa la máa wẹ̀yìn. Ẹni ọba sa ìdání máa wẹ̀yìn. Ike bọ́yá ẹni tó ń ṣe é fún lépa òun bọ̀. Àtọ́lọ́run ṣe é dà àti ò ṣe é dà, òun ò ní wẹ̀yìn.
Allah.
Ẹ jòkó jẹ́ pẹ̀lú ọba òun. Ilé ńlá náà la wà yìí. Ó sì sọ ọ̀rọ̀ Ọlọ́run lọ́rùn. Kọ́ sọmọ inú ilé ńlá dọmọ ike, kọ́ yẹ̀yẹ́ rẹ̀ lágbo ilé tẹ́nìkan ò ní kà sí.
Allahu akbar.
Ọba ni mo ní kẹ́ ẹ wò. Ìṣẹ́jú tí bá lò gẹ́gẹ́ bí tí bàbá wa ìmáàmù àgbà wí níyà yín kí n tó wọnú wá sí tẹ̀síyé olùjẹ́nẹ́zà. Téèyàn bá fẹ́ sin òkú lọ sàárè, wájú ló yẹ ká dúró ní àbẹ́yìn ẹni tí ń bá ń sìnyàn lọ bìkan, níbo ni ó dúró?
Bàbá wà nínú ayé tá à ń bá ń sin ọ̀rẹ́ wa lọ́bì kan, ìwọ tó ń sin lọ́bì kan, èèyàn máa lè wà lẹ́yìn rẹ̀ kóhun tó mọ̀nà ṣáájú. Bàbá wa ń sìn yẹn lọ sàárè ńkọ́, wájú ló yẹ ká wà ní àbẹ́yìn?
Nígbà táwọn ẹni mọ́síálà béèrè bẹ́ẹ̀ ipe mọ́lẹ́ yẹ ká dúró tá à ń bá ń gbókùú lọ sàárè, àwọn àfa wa dáhùn pé látẹ̀kùn ná àṣà.
Látẹ̀kùn ná àṣà.
Ìwọ tó ń sin òkú lọ sàárè, má jẹ́ pósí tí wọ́n ègbókù.
Má sọ̀rọ̀ àrẹ di pósí dé.
Gbogbo ẹni tí ń bá ń ṣàròyé pósí ni ọ́.
Allahu akbar.
Wá sọ̀rọ̀ àrẹ kọ́ ọ má di pósí tí wọ́n máa fi gbé òkú. Bí èèyàn ti kú tí gbogbo èèyàn tí ìmáàmù ń gbé sinmi àròyé, ẹ dákun, bí ọba ta bàbá wa mọ́gàjí ààrẹ la, bí wọ́n ti pè mí, mo ní à kíní ìjàpọ̀ afa àtọ́lọ yìí ẹ gbọ́dọ̀ mọ́ wà ń bẹ.
Nílé kùnbúrí ń kàràtú ní pàtà.
Àgbà afa sì ní nínú ìlú. Ẹ dákun, ẹni tó wá kú yìí, Haji Muhammadu Suleiman, tí ó bá ká bàbá yìí la wọn à ní ké sí wa. Bá a ti ń wá sí ẹ̀mí wa níbi ìjókòó yìí ọ̀dà. Ẹni tó bá fẹ́ kọ́lọ́hún ó fèrè jẹ ní ó kú. Nǹkan mẹ́ta ni ó ṣe.
Tọ̀.
Yóò ṣe sàárà.
Ení.
Olórin kan wà ń bàdàn ní nǹkan bíi 60 years ago. Ó ní ọ̀nà ọ̀run jìn lájìnjù. Kí ní mọ́tò ọgbẹ́sẹ̀ lé. Ọ̀run jìn nàbà. Gbogbo àwọn tí wọ́n ti kú nulẹ̀ ibi 102 ọdún, wọn èdè wájú Ọlọ́run ti sèbà. Káwá pẹ́ ní tó ṣẹ̀ṣẹ̀ kú tí ọmọ lépa wọn lọ. Àbáwá ìmáàmù ni kì í nílò pé kẹ́ ẹ dákun.
Kẹ́ ẹ mọ́ sàròyé máa ń torí Ọlọ́run.
Bọ́nà òkú bá ti dàbá, kódà bọ́ bá rí ọdún láyé, àfa ikú dáa ni. Látàmà nílé mọ́ta àdùkùn. Bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rù Ọlọ́run tó, ànábì kì wá lọ pé ẹ gbọ́dọ̀ pé Ọlọ́run mọ́sà pa mí.
Wọ́n ní ànábì ní ẹ má sọ bẹ́ẹ̀ fa. Bọ́n bá ń tọrọ owó.
Ó lè má tètè dán ọ lóhùn.
Bọ́n bá ń tọrọ ọmọ.
Ọlọ́run má tètè, ó lè má tètè dá ẹ bọ́ ní mo fẹ́ kólé, ó lè má tètè dá ọ lóhùn.
Ìwọ tọrọ kúkọ rí.
Wọ́n tọrọ kúkọ rí. Ẹ wá dákun, ẹ jẹ́ ká ṣe ọkàn wa bí ọkàn ìyá ànábì Musa. Ìyá ànábì Musa kò ní ìdí kankan lọ́dọ̀ Ọlọ́run bọ́ bí dẹ̀ra ti kọ́ lọ́dọ̀ bọ́ ti pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tó. Àfi kọ́rọ́ ọmọ rẹ̀, ọmọ rẹ̀ tí ò rí mọ́ tí wọ́n jù sómi náà ní bẹlẹ́mi rẹ̀. Bálìjánnà ti dáa tó kò ní ìdí rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run jọ náà.
Ẹ jẹ́ káwa náà ṣèṣe kọ́ mọ́ ṣàánú àwa náà tọ́jọ́ bá dé.
Ká dákẹ́ ń bi òkú tí wọ́n bá ń ṣe.
Ìwọ́tọ̀ ọba lọ màròyé ṣe àfi ikú.
Àfikún.
Mọ̀tá ọjí.
Wọ̀kúl lè ṣàmì tí nàbì náà àfikún.
Gbogbo tá à ń wí ẹlòmí ọmọ rẹ ni pé kọ̀tán Muhammadu kú àbí òkú nìsín.
Kúl lè ṣàmì tí náà.
Gbogbo ẹni tí ń sọ bẹ́ẹ̀.
Àfikún.
Mọ̀tá ọjí.
Sàyẹ̀líkọ́ ṣàmì túnà kàmá Lẹ́kì
Bó o ti ń rẹ́rìn níjọ́ tó bá kàn Ọlọ́run ọlọ́ọ̀kọ́ àwọn tó mẹ́rin rí ju tiẹ̀ lọ wá. Wọ́n mọ̀ wá sí ọ̀fọ̀ lásìkò ọ̀fọ̀ kọ́ ẹ̀yin lẹ mọ́ lọ́fọ̀ àwọ̀ mọ́ lọ́fọ̀. Ẹ já ṣe pẹ̀lẹ́ ká bá bàbá wa rẹ kẹ́dùn, ká bá bàbá wa ìmáàmù kẹ́dùn.
Ká bá bàbá wa bàbá àṣàlẹ̀ kẹ́dùn.
Kọ́ bàbá wa bàbá àṣàlẹ̀ ká bá
bàbá wa sẹ́wọ̀n Nàìjíríà ká bá wọn kẹ́dùn.
Ẹ dákun tó lọ lọ́hùn, gbogbo àwọn ọmọ káwa náà bá wọn kẹ́dùn. Tí ne kan cina wọn bá ro wa bá mugun ali ko mugun zama. Duk mai fushin gado mai zai kwana a kasa. Gbogbo ẹni tí ń bá ń bínú, ẹni tí ń sùn lérí pẹ̀tẹ́ẹ̀sì, ọ̀gá àwọn ẹni tí máa bínú wọn náà làwọn muazin tẹ̀rí o.
Làdáni tẹ̀rí tí máa ń pèrún ni àwọn ni wọ́n sábà máa bínú ẹni tí bá ń gbérí pẹ̀tẹ́ẹ̀sì púpọ̀.
Ntọ́lọ̀ ọ̀ràn wọn ni wọ́n máa jẹ́ mi irun pípé.
Ẹ̀yin náà ẹ máa wò wọ́n wò. Tí wọ́n bá pèrún tán lásùbà.
Wọ́n ní ọmọ gbọ́ sọ̀kalẹ̀ ńjọ́ kan wọ́n sọ̀kalẹ̀ lérí pẹ̀tẹ́ẹ̀sì tó wà. Àtàlọ́run léyìn o.
Sẹ́yìn ń bẹ́ẹ̀ nù òrùn pípé ni.
Ṣé ń bẹ́ẹ̀ ń bí irun pípé ni? Látàkùlù látàkùlù
òsúdà bìládìkùn.
Ẹ gbogbo nu ilé ààrẹ gbogbo yín ní ń bá wí. Ẹ má pa kìnìún léyìn.
Fọ̀yà àkúlà kún kìláàbù.
Bẹ́ẹ̀ báyìí pa kìnìún léyìn, gbogbo àwọn ajá ọ̀tá ni ọmọ wa san yín jẹ. Wá sí mi nù. Ẹni tó lọ kìnìún léyìn ẹ̀yin náà mọ̀. Bẹ́ẹ̀ bá ti pa àwọn ajá ọ̀tá ọmọ wa san yín.
Àwọn tọ́lọ̀ ń yọrí wọn tí kálukú máa ń sásá bẹ́ẹ̀ wọn, ẹ jẹ́ wọn máa lòlò dẹ́ra kẹ́yìn náà lè rí rẹ̀ ra.
Ìmáàmù wo ni ọjà gbé wọn wa mọ́ nísìn tí ó gbowó? Bá a bá dé ta tí n bá ti rí ìmáàmù nídìí àpẹ mọ̀rọ̀ mọ̀ ìyá mi nù.
nídìí àpẹ níyà
Àwa yòókù náà ọmọ ìyá ni wá o, àmọ́ ọmọ ìyá jura wọn lọ.
An Isa aleyhi salamu.
Ìwáyà pọ̀ àmọ́ta nàbì Isa lélẹ́yìí.
Kọ́lá.
Ń sọ báyìí.
Má mímọ́ olùdí yúlàdù.
Kò sẹ́ni tọ́lọ́run tó pa sẹ́ pé bọ́sáyé torí àlìwìláyà tó kẹ́bùlà àlìwìláyà tó kẹ́bùlà àlìwìláyà. Gbogbo tó bá jẹ́ wọn ò bí ọ náà. Bí wọn bá tí ì bí yẹn kò ní rí nǹkan kan jẹ́.
Kò wá sí ọmọ tuntun yòówù tí wọ́n bí sáyé. Ilà fi sùrẹ́tì mi tùrọ́ bìlà àrídì lẹ́tì yẹmu tùfíà.
Wọ́n ń bí ọmọ nìsáyé nínú rìwáyà Isa, wọ́n wá sí ìdodo ọmọ ni.
Ọmọ tuntun.
Bí wọ́n bá sí èèpẹ̀ ibi tí ó kú sí, àwọn màláíkà wà bò síbẹ̀.
Wọ́n wá dé papọ̀ mọ́.
Ẹ dúpẹ́ pé ibi tí èèpẹ̀ wà ní ibi tí bàbá yìí kú sí. Tí èsè pẹ̀lú mi wọ́n lọ pa sí. Gbogbo ẹlòmíì ò rí èèpẹ̀ yìí, wọn ò bú sí dodo ẹlòmíì.
Ẹni tí wọn bá bù sí dodo rẹ̀.
Bá a ti jòkó yẹn tí ọba sí ń dodo rẹ̀ níbi táwọn èèyàn ní rí ní ọlọ́ kú sí. Ẹ jòkó pé pẹ̀lú ọba náà. Náà.
Lẹ́yìn sàlì gẹ̀ríbù gẹ̀ríbù sàmì wọlé Jámánì.
Mọ́ dàbọ̀ ń lọ Mẹ́kà, ọ́ dàbọ̀ yé tẹ̀bí ń lọ sí lọ́ọ̀ ni. Njọ́ alọ́ ká yìí la bá lọ ká yìí la ní tàbá ní ta ní òsì á ní ẹ káàbọ̀.
Wọlé Jámánì.
Bá ń lọ ká yìí la ta ní òsì á lọ dàbọ̀.
Gẹ̀ríbù London wọlé Jámánì.
Ọ̀ ń lọ Yámánì, ọ̀ ń lọ Jámánì, ọ̀ ń lọ London, gbogbo ẹ̀ ọ́ dàbọ̀ yẹ̀yàn.
Ìnàlí gẹ̀ríbà gẹ̀ríbù làdí wọlé káfani.
Ẹni ó yẹ ká ṣe lọ́dàbọ̀ lẹni tí wọ́n di láti rí. Wọ́n di bó ti fáìn ẹ̀ wò ẹ̀yin náà ẹ̀ wò fọ́tò.
Ẹ̀rí fọ́tò bàbá tí ò sí.
Wọ́n wá di láti rí, wọ́n tẹ̀rí rẹ̀ bọ́nú aṣọ. Wọ́n di máa wọ́n wá pa apá rẹ̀ mọ́la, wọ́n di ọ̀ gbọ́dọ̀ mímọ́.
Wọ́n dé débi ẹsẹ̀ wọ́n so.
Wọ́n jù sí sàárè.
Wọ́n wá jù sínú kọ́tà báyìí. Ọmọ aníbi níran. Níbi tí wọ́n wá jù sí lẹ́sẹ̀lẹ̀ wíṣáàdù kò sí tí ń tìmú bẹ́ẹ̀.
Wala mirwaha.
Kò sí abẹ̀bẹ̀, kò sì sí fáńkà, kò sí fáànù, kò sì sí wíńdò táfẹ́fẹ́ ọmọ lọ́ọ̀dù ẹ̀.
Innal gariba.
Òun ni ó dàbọ̀ yẹ. Ó sì gbọ́ ó ṣe ọ yẹ.
Lẹ́wù akúnlí gùrùbátì.
Ibi tọ́lọ́ tẹ́ríbọ̀ tọ́lọ́ tẹ́nìkan ò sí ń bẹ̀ mọ́ nínú ilé ààrẹ yìí.
Lẹ́wù akúnlí gùrùbátì.
Ń béèrè kankan lọ́wọ́ ẹni tí ń bẹ nínú ayé.
Alalimuki mina bil àwòtani wọ́n zákání.
Gbogbo ẹni tó bá ní sọ́ọ̀bù, bí bàbá yìí bá ní ṣọ́ọ̀bù, ẹni tó gba ṣọ́ọ̀bù rẹ̀, nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ń bẹ, tó o bá fún òní gbádùn.
Allahu Akbar.
Gbogbo tí bàbá yìí fi lẹ̀.
Gbogbo wọn tó bá ní tó pín Tó o bá gbà, tó o bá fẹ́ gbádùn rẹ̀, àfi kó fún ní tí ń fẹ́.
lọ́dọ̀ yín. Kí wàá ló ní ìdì kí ni ń fẹ́.
Àwọn àfọ àwọn jókòó tẹ bá sì tẹ lọ bá wọn, ẹni wọn máa bá yín ké tàbára fún bàbá yín.
Tọ̀.
Bọ́ọ̀nù ti le tó ní bí tàbára bá dé sáré, nǹkan kan ò ní ṣe bàbá ni. Nítorí eléyìí, bàbá wa rẹ, Ọlọ́run mọ́sá jẹ́ mi rè ogun.
Àmínú.
Ọlọ́run jẹ́ mi yín ogun.
Àmínú.
Bàbá wa bàbá àsàlẹ̀, Ọlọ́run jẹ́ mi yín ogun.
Àmínú.
Bàbá wa ìmáàmù díẹ̀ pé Ọlọ́run jẹ́ mi yín ogun.
Àmínú.
Gbogbo ẹ̀yin àfa, Ọlọ́run jẹ́ mi yín ogun.
Àmínú.
Wassalamu alaikum
wa rahmatulahi wa barakatuh.
Ìkí Ọlọ́run ọlọ́run ọmọ bá ná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkí Ọlọ́run ọlọ́run ọmọ bá àwọn sàábì àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkí Ọlọ́run ọlọ́run ọmọ bá àwọn ará ilé àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkí Ọlọ́run ọlọ́run ọmọ bá àwọn ìyàwó àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àṣẹ́kùbọ̀ oore ìkẹ́ni gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ lérigun mẹ́rẹ̀ẹ̀rin ayé, pàápàá jùlọ nínú ìlú tí a wà ń bẹ̀ yìí. Olúwa fàánù rẹ̀ bí ọmọ sábà kẹ́ wọn.
Àmín.
Wàá wà lùbáríkà bẹ́ẹ̀ àwọn àlùfáà wa tí a gba ìmọ̀ níwájú wọn, bàbá wa àgbárígidoma.
Ridwanullahi alayhi.
Maulana Sheikh Adam.
Ridwanullahi alayhi.
Maulana Sheikh Kamaludin Al-Adabi.
Ridwanullahi alayhi.
Ó fi dérí bàbá wa àgbà lágbàjì.
Ridwanullahi alayhi ajma'in.
Ọ̀tún àánú rẹ̀, ọ̀tún àforíjì, Olúwa mọ́sá rọ̀ sí kábàárì wọn.
Àmín.
Ẹ̀rí mo kí ìyá wa ní olówó dúdú.
Akí àwọn ìyá wa ń lé olówó dúdú.
Ọlọ́run ò ní dààmú yín.
Olúwa má dààmú yín.
Mo ní àkọ́kọ́ ọ̀rọ̀ mi níjókòó yìí.
Àkọ́kọ́ àwọn àlùfáà níjókòó yìí.
Mo kí bàbá wa Ṣéhù Nàìjíríà.
Wọ́n kí bàbá Ṣéhù Nàìjíríà. Ṣéhù. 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 Wallahu yasimuka minan nas.
Èyí tó wọ ọ̀hún náà, àníyàn àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run.
Èyí tó wọ ọ̀hún náà, àníyàn àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú ọba tó dá wọn ni.
Torí báwọn ká máa wí tẹ́lẹ̀.
Báwọn ká máa wí tẹ́lẹ̀.
Àmọ́ bá níyàn yẹn bá ti ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run, nítorí bá fi tiẹ̀ bá a bá fún ara wò ní balẹ̀. Bàbá Ṣéhù Nàìjíríà.
Bàbá Ṣéhù Nàìjíríà.
Láwùlà sábàkátà mina rijal lamma tala ahirina ala jihad. Tí e bá jásí pé ilẹ̀ ṣáájú lójú ọ̀nà dáwà, àwa tá a fẹ́ pé a ṣe dáwà bá a bá rí fọ́tò tí tẹ́ ti yà, eré wàhálà bò láti bẹ̀rẹ̀ là bá kú sí. Ẹ wá ṣe, Ọlọ́run wá fún yín ṣe, ó sì bá yín ṣe, ọ wá ní ẹgbàá táǹkì ń bẹ̀. Àpàrà sí aburú Ọlọ́run níjọ́ kan.
Àpàrà sí aburú Olúwa mẹ́jọ kàn yín.
Ẹni tó bá mọ wàhálà téèyàn máa pàdé níbi irú iṣẹ́ yìí yóò kí í. Kọ́lá bí n bá rí yín tí mo bá gbọ́ ó kọ yín lásán, èmi á sì máa gbọ̀n. Torí pé mo ti fojú wo pé a ìjọ tí lè rọ̀ báyìí iná làwọn ti ń jíṣẹ́. Ebó wo lẹni wọ́n máa fi ṣe kò náà tiwa yòókù ni wọ́n fi ń ṣe tiwọn.
Allah.
Káwọn mú ní àṣìṣùn.
Qawmun azizun jaru lakin la yasilu bihi an walidin wa mawlidin yasilu bihi عن والدين ومولد.
Wọ́n ìzá màráríta.
وإذا مررت.
Bàbá sẹ́wọ̀n Nàìjíríà téèyàn ọba ní jẹ̀bi Ọlọ́run bọ́ bá kọjá láàyè yìí.
فأي أي عين أمون.
Kọ́ wá béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń lo ilẹ̀ yìí pé àwọn wo ni wọ́n gbérí ilẹ̀ yìí sọ̀rọ̀.
فأي أي عين أمون.
Bẹ́ẹ̀ bá dé mọ́sárì, àwọn máa ń ṣe àjọyọ̀ pé àwọn ní èèyàn tó lè kọ̀ nǹkan. Èyí tó ṣòro lọ́dọ̀ wa ń bí òun lọ̀rọ̀ ká ní èèyàn tó lè sọ̀rọ̀ yàtọ̀ sí sọkúsọ tó jọ̀rọ̀ Ọlọ́run. Fa àyí.
فأي أي عين أمون.
Bẹ́ẹ̀ bá dé rí ta bí tí bàbá sẹ́wọ̀n Nàìjíríà ti ń ṣe wáàsí wọn, bọ́ bá bu yẹpẹ́ bẹ̀, tọ́ bá mọ ní táwọn àgbàlagbà máa wí, tọ́ bá wí sí yẹpẹ́ ni yẹpẹ́ ni ó sì sọ̀rọ̀.
فأي أي عين أمون.
Torí pé wọ́n dé oríṣiríṣi kàrámẹ́wò lójú wáàsí táwa rí báyìí bàbá sẹ́wọ̀n Nàìjíríà.
فأي أي عين أمون أصل إليك أو المنازل ترددي قوم عزيز.
Ànàmà èèyàn nìyí.
قوم عزيز.
Àà tọ́ alárafa mi.
جارو لكن له قوم عزيز.
Kọ́múnà àṣìṣù. Ètí wọ́n ń pè ní kọ́múnà àṣìṣù, ẹnìkan tó lè ṣiṣẹ́ nǹkan tí ẹgbẹ́ ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún èyí ó sì ní jẹ́ bẹ́ẹ̀.
قوم عزيز جارو لكن له
Gbogbo àwọn tí wọ́n bá yín ṣe kò séyìí tó kábàámọ̀. Torí pé
لكن جارو لكن له عن والدين ومولدي يصل به عن والدين ومولدي.
yẹ́sìlú bíi. Ní ìlú tí àwọn bàbá fi mí há sí bẹ̀rù.
Nílùú tí wọ́n fi àwọn bàbá sí mbẹ̀hùn.
Bàbá sẹ́wọ̀n Nàìjíríà mi tí wọ́n fi mí há sí ní ẹ̀yìn ìlú bẹ̀rù.
Níbi tí wọ́n fi bàbá wa àgbà ló mọ́tà há sílẹ̀ ìlú mbẹ̀ yẹn.
Mágàjí ìlú ń joyè ńlé ọba lónìí.
Mágàjí.
Wọ́n á ní ṣe wá sí. Mo ní bàbá kálá sáré tán. Ni mo bá tún gbóǹsẹ̀ bàbá pé kí n máa bọ̀ wá o. Mo á sọ fáfà ìkejì mi tí wọ́n rán wá. Àbí kí n sọ pé mo sọ fún bọ̀dá mi tí wọ́n rán wá.
Bẹ́ẹ̀ni.
Ipe wọ́n sì ti mo ti sàlùkáwà ní àmọ́ wàá dá bàbá lóhùn náà. Àwọn wá ní kí n já fi sáago 3. Gbẹ́ngbà tí fi kú òní yóò ṣe déédéé. Aago 3 4 àbọ̀kẹ́ tiẹ̀ tí wàá lù báyìí.
Ó ti lù báyìí.
Kọ́mọ wa já sí wípé wá já sí pé kíkì yìí náà bàbá ìjókòó yìí náà bàbá mo fi kí ó tó. Nítorí jọ ọmọ ipò tó. Ẹ̀yọ́ ọmọ bàbá Aláàjì wa
Muhammad.
Muhammad, mo kí i pé ẹ kú ara fẹ́ra kù.
Ẹ kú ara fẹ́ra kù.
Àsìkò kádàrá Ọlọ́run.
A kú kádàrá tọlọ́hun.
Lẹ́yìn bàbá yín, Ọlọ́run dákun má jẹ́ kú tó yáwọ́ pẹ́ nìkọ̀ọ̀kan.
Ọlọ́run má jẹ́ kú tó yáwọ́ pẹ́ nìkọ̀ọ̀kan yín o.
Ọlọ́run fi kú àwọn kan tú àṣírí àwọn ọmọ wọn. Bàbá wọn kú tán, wọn máa kú tẹ̀léra wọn. Wọ́n máa pé bàbá wọn lọ́dọ̀ àbòbò wọn tẹ́lẹ̀ àti fẹ́ pa wọn ti pẹ́. Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn ó sí nínú àwọn ọmọ bẹ́ẹ̀.
Ọlọ́run má jẹ́ sínú àwọn ọmọ bẹ́ẹ̀.
Kò ní ṣe yín ní òkèlè tó tó gbé mi lẹ́yìn ikú yìí.
Kò ní ṣe yín lókèlè tó tó gbé mi lẹ́yìn ikú bàbá yín.
Ọlá wàhálà àti fìtínà tí bàbá Ṣéhù Nàìjíríà ṣe láàyè.
Ọlá wàhálà àti fìtínà tí bàbá Ṣéhù Nàìjíríà ṣe láàyè yìí.
Ọlá la ilaha illallah.
Ọlá gbólóhùn kan sọ́ba ká fún un.
Gbogbo àfa àtọwọ́ ibìkan tí ọ̀ka wọn ti ń bẹ́ńbẹ́ ọ̀jẹ̀bi Ọlọ́run. Tọ́lá àwọn tí wọ́n ń bẹ́ńbẹ́ ń àwọn ni wọ́n jẹ́ wọ́n mọ ìwọ́ tó ń bọ̀. Àwọn tí wọ́n kó ìbá wa tẹ́ fi ń pè wá nìyí. Báwọn ọba máa ń ṣe wáàsí kẹ́ ẹ ti rí rí. Kẹ́ ẹ tó máa wá rí pé àwọn kan tó wá ń bẹ lẹ́yìn. Tàlẹ́ pé àwọn ní. Bàbá wa Ọlọ́run dákun má jẹ́ nǹkan kan ṣàlàáfíà yín.
Má jẹ́ nǹkan kan ṣàlàáfíà yín, wọ́n fi bàbá kí gbogbo àwọn àlùfáà.
Gbogbo ẹ̀yin àfa ẹ dákun mo kí yín.
Wọ́n kí gbogbo ẹ̀yin àlùfáà.
Àfa wa.
Ọláréwájú.
Àti àfa mi.
Shehu Mudazzim.
Àti gbogbo ẹ̀yin àfa pátá.
Àti gbogbo ẹ̀yin àfa pátá àtàlárafa bàbá àti bàbá wa Aláàjì wa àgbà nídìí àpẹ.
Bẹ́ẹ̀ àná mi nù.
Àná gangan. Bẹ́ẹ̀ ọba kànáà ọlọ́mọdé wọn gbọmọ lọ́wọ́ àtọ̀.
Àná àwọn àǹtí mi ni. Ìmọ̀ tọ̀ ẹ dákun ẹ bá ń wáyè fáwọn.
Ẹ dákun tọ̀ ọlọ́wọ́n kẹ́ bàbá. Ọlọ́wọ́n kẹ́ bàbá. Allahu akbar.
Ìmọ̀. Ẹ̀rí.
Àṣedẹ pípọ̀ náà lọ padà já sí.
Àwọn àǹtí mi ni.
Tọ̀ àwọn àǹtí àwọn bàbá nì.
Ẹ dákun ẹ bá ń wáyè fún wọn.
Wọ́n ní ẹ wáyè fún wọn.
Ẹ̀rí. Ẹ mo ní ẹ̀yin ọmọ Aláàjì wa Muhammad.
Wọ́n gbogbo ẹ̀yọ́ ọmọ Alhaji wa Muhammad.
Mo kì í kú eríire.
Wọ́n kì í kú oríire o.
Bàbá yín lọ dá lèrò fi pọ̀ tó báyìí.
Bàbá yín ló dá lèwo fi pọ̀ tó báyìí.
Mo mọ ìwà bàbá sẹ́wọ̀n Nàìjíríà sí kìnìún kan, bí wọ́n bá ń lu àbètè lójúde yìí, bí wọ́n bá pè wọ́n ò ní jáde o. Bọ́ bá tún wá pè wọ́n tọ̀ bá tún wá jẹ́ èèyàn dáadáa, wọn ò tún ní jáde. Ìjókòó wọn júwe irú èèyàn tí bàbá Alhaji wa Muhammad jẹ́, máa lè má wàá sí bẹ́ẹ̀. Òun lẹ rí tó gbé wọn jòkó. Ní mo ní wàá pé mo lọ. Òun lẹ mú lẹ fi rí wọn jòkó. Wọ́n wọ́n lẹ́ni tẹ́kẹ̀lé mọ́ rí jòkó. Yọ wọlé àyùn náà, bàbá Alhaji wa Muhammad mọ́sàbá ṣe àlékún kẹfún.
Ọlọ́run bá ṣàlékún kẹ́ fún wọn.
Ẹ̀sìn amílẹ̀ kan náà.
Ẹ ṣe àmín.
Èyí tí ọmọ jẹ́ wá sí fún ẹ̀yin ọmọ bàbá wa sẹ́ẹ̀rí báyìí. Kìí ṣe nǹkan kan lọ́jọ́ yẹ yín o, tó ju ìfẹ́ tí bàbá yín ní sáwọn èèyàn lọ. Ẹ̀yin náà wá lo ìfẹ́ pẹ̀lú ara yín. Ẹ lo ìfẹ́ pẹ̀lú ara yín. Ẹ jẹ́ mú àyà kan wá. Kúlí innal mauta sàúsù.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
إن الموت الذي تفرون منه.
Bó tilẹ̀ òkàrò ó níyàn tó láyé, bàbá sẹ́wọ̀n Nàìjíríà kò ní wù kó wọ́n kú.
إن الموت الذي تفرون منه.
Bẹ́ẹ̀ bá jólósì tí ò rí nǹkan fẹ́ jẹ, tí ò rí nǹkan fẹ́ lò, tí ò rí nǹkan fẹ́ ná, èyí wọ́n á ní kó àrò kóró pé kú lọ́kàn.
إن الموت الذي تفرون منه.
Àwa fi àìlówó àfàìgbádùn ayé àfẹ́ kú ò láyé ọ̀hún.
إن الموت الذي تفرون منه.
Ká má bàa kú ò láyé, àwọn nǹkan òwẹ̀ ńlẹ́ mọ́ odò ni wọ́n ti ń wẹ̀.
إن الموت الذي تفرون منه.
Asáfùkù débi wípé bá bá jẹun àfi ká jẹ nínú àwo dúdú.
إن الموت الذي تفرون منه.
Asáfùkù títí débi wípé a tún lọ tẹrí sí eré ọlọ́ba yìí pé àní ẹ máa sín gbẹ́rẹ́ síbẹ̀.
إن الموت الذي تفرون منه.
Àwọn kan bẹ ní ìsìtọ́ yẹ pé eré odó làwọn ń jòkó sí. Bí wọ́n jẹun eré odó, bí wọ́n wẹ̀ eré odó, bẹ́ẹ̀ ikú náà ní ń sá fún.
إن الموت الذي تفرون منه.
Ọlọ́run níbẹ̀ tí ń sá fún kú tó láyé. Àtẹni tí ò dáa fún, àtẹni tí ò rí jẹ, fa innahu.
فإنه ملاقيكم.
Ẹ padà pàdé rẹ̀ náà ni. Ẹ pàdé ẹ̀. Ọgbọ́n wo la fẹ́ dá? Báyìí ti dùn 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 tó níjẹ̀rin níjẹ̀ta lánàá nínú ìlú wa yìí, àwọn tí wọ́n mú un dùn òsín bẹ̀ mọ́.
فإنه ملاقيكم.
Àwọn tí wọ́n báyé dùn tá a fi ń pàná da ìjẹ̀ta da bàbá sẹ́wọ̀n Nàìjíríà wọn ò sí bẹ̀ mọ́.
إنه ملاقيكم.
Nítorí mú àwọn ọmọ sí bẹ̀ mọ́, ìwọ náà ò ní sí bẹ̀ mọ́.
إنه ملاقيكم. ثم تردون إلى عالم الغيب والشهادة.
Bọ́ ọ bá máa ṣe tó máa ṣe ọ́ padà padà síbi tó o ti ń bọ̀.
فينبئكم.
Ìlà.
تردون إلى عالم الغيب والشهادة.
Bọ́ ọ bá bàjẹ́, bọ́ ọ bá tún ṣe ọ́ padà síbi o ti wá.
تردون إلى عالم الغيب والشهادة.
Bàbá yín tún ṣe lẹ́yìn rẹ̀ fi dá báyìí o, Alhaji wa Muhammad lé ààrẹ, wọ́n tún ṣe lẹ́yìn wọ́n fi dá báyìí.
عالم الغيب والشهادة.
Ibi táyé ọ̀ráyè dé kẹ́sì máa ṣe ìdáhùn látàárọ̀ kó tún dìrọ̀lẹ́ kérò ọ̀pọ̀ tó báyìí. Ayé ọ̀ráyè mọ̀, àmọ́ àti wá gbọ́ ìwà bàbá yín ló mú wọn jòkó báyìí.
عالم الغيب والشهادة.
Ǹjẹ́ bí wọn náà bá kú ọ̀rẹ́ ni jòkó báyìí?
عالم الغيب والشهادة.
Jọ́bọ̀ bá sílé ọ̀rẹ́ ni béèrè rẹ báyìí.
عالم الغيب والشهادة.
O sì ronú ọ̀ wá ṣọ́ọ̀bù fúnjọ́ mẹ́ta àwọn èèyàn sì mọ̀.
عالم الغيب والشهادة.
Ò sí ṣọ́ọ̀bù, wọ́n sì ń lo àyè rẹ mọ́ tí wọ́n ò sì mọ̀.
عالم الغيب والشهادة.
Wọ́n ló tún wá ń fẹnu rẹ sọ pé àwọn tiẹ̀ dá ẹ̀ béèrè mi òní lọ́dọ̀ọ̀sẹ̀ kan pé à ṣé bá ríra wá jẹ̀ta òwú lónìí o.
عالم الغيب والشهادة.
Wọ́n lọ sẹ́ ń sọ fún wọn pé à ìjẹ́dógún ni tí mo ti lọ bí ìyàwó ọmọ ìyá mi lóko. Wọ́n ń lo ṣọ́ọ̀bù rẹ pọ̀, wọn ò tiẹ̀ mọ̀ pọ̀ wá. Man
من عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
Ọlọ́run ní kálukú ọ̀padà jẹ́sẹ̀ yọ padà jẹ́ àbọ̀sẹ̀ rẹ̀, àmọ́ jẹ́ ń sáré júwe nǹkan mẹ́rin yìí fún ọ.
من ترك الدنيا قبل أن تتركه.
Kí ló dé tó fi ń tó ní ṣàánú kó tó di pé wọ́n máa fi ṣàánú lẹ́yìn rẹ̀?
من ترك الدنيا قبل أن تترك.
Bàbá sẹ́wọ̀n Nàìjíríà, Alhaji wa Muhammad, wọ́n fi tí wọ́n ní ṣàánú làwọn èèyàn fi fìjòkó ṣàánú wọn.
ترك الدنيا قبل أن تترك.
Wọ́n lágbára lónìí òfin ṣàánú jọ́tà àwọn ọmọ rẹ bá nídìí agbára, wọn ò ní ṣàánú wọn.
ترك الدنيا قبل أن تتركه.
Wọ́n láṣẹ kan lónìí, ọ̀pàṣẹ rẹ síbi àánú, ìjọ́ táwọn ọmọ tiẹ̀ náà bá nídìí ẹni tí ó pàṣẹ àánú, wọn ò ní rí.
ترك الدنيا قبل أن تترك.
Alhaji wa Muhammad, wọ́n bímọ tó yanjú, àmọ́ àánú wọ́n rìnrìn àjò àánú nínú tí wọ́n ní lẹ́yìn wọ́n fi rí báyìí o. Wá sí mi àkọ́kọ́ nu, kí ló dé tó ọ̀wọ́ amáyà tó báyìí? Ọ̀wọ́ amáyà púpọ̀, kí ló dé? Gbogbo ń tọ́ fẹ́ jẹ náà ló ti jẹ yìí, o tó fẹ́ jẹ tiwa mọ́ tiẹ̀.
ترك الدنيا قبل أن تتركه.
O ti dìkílẹ̀ agbé ọlọ́gá àṣìlá àgbà, kí ló dé tó tún já arọ́mọ ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn rẹ̀?
ترك الدنيا قبل أن تترك.
Afaramọ́ gbàtà àríkọ́ sáfẹ́ fèrú gbàbùkù, afaramọ́ kọjọ́ gà wá túláàsì dá, àmọ́jà wa náà máa lòsẹ̀ mí rọrùn.
ترك الدنيا قبل أن تتركه.
Ta ni ó jùlẹ̀ kó tó bọ́ lọ́wọ́ rẹ̀? Ta ni nínú wa? Ẹ ṣe já jùlẹ̀ kó tó di pé yọ bọ́, torí pé ń bọ̀ wá bọ́njọ́ kan.
قبل أن تترك.
Agbára ń bọ̀ wá bọ́njọ́ kan, má ló ń lòkulò.
قبل أن تترك.
Iyì ń bọ̀ wá bọ́njọ́ kan, má ló ń lòkulò.
قبل أن تترك.
Àṣẹ ń bọ̀ wá bọ́njọ́ kan, má ló ń lòkulò.
قبل أن تتركه.
Kí ló dé tó ń lo gbogbo ẹ̀ ń lòkulò? Ọlágbára ò ń lò ń lòkulò. Ta ni nínú wa wá sí mi àkọ́kọ́ nù ni?
ومن بنى قبره ومن ترك الدنيا قبل أن تتركه.
Bó tilẹ̀ wù kọ́lọ̀ wọn kí ọ tó láyé, júlẹ̀. Bó ti lágbára tó, júlẹ̀. Bó ti láṣẹ tó, júlẹ̀, torí ń bọ̀ wá bọ́ lọ́wọ́ rẹ̀.
ترك الدنيا.
Ọlọ́run lè má fi kú gbà, àìbágbà mo má lè gbà. Ọlọ́run lè má fi kú gbà, àárẹ̀ lè gbà. Ọlọ́run lè má fi kú gbà, ìtí kọlù yẹn lè kọlù ọ tí ó gbà. Síbẹ̀ yìí náà ń rí i ládùúgbò kálukú tá a mọ̀ pé òun ní lọ òun. Ọlọ́run kì í dáṣẹ̀ rí àrú ẹ̀ fún yẹn àfẹnitọ́ bá wà mọ́yà.
ترك الدنيا قبل أن تتركه.
Ẹ̀yọ́ máa rẹ́jú wa Muhammadu lé ààrẹ sẹ́rí bí bàbá yín ti ṣe. Ojú yìí ju eru èèyàn tí bàbá yín jẹ́ pé èèyàn tó wúwo ni, àmọ́ wọ́n ju gbogbo ẹ̀ lẹ̀ fọlọ́run ní wúwo òun fi ń sẹ́ sára yín. Ẹyọ kọ̀ọ̀kan yín ọmọ ní yín. Ẹ̀yin wá ṣe méjì, ẹ̀yin ṣe mẹ́ta, ẹ̀dùn rí mọ́yàn. Àìwá mọ́yà bàbá yín ni o lọ́jọ́ ṣẹ́kù sára yín àkọ́kọ́ nù.
ومن بنى قبره قبل أن يدخله.
Wà má baná.
من بنى قبره.
Gbogbo ń ta kọ́láyé bó ti dáa tó yìí, sẹ́mi pé sáré lápadà wọ̀.
من بنى قبره.
Kí ló dé tó fi ìwà rẹ kó fi kọ́ sáré rẹ látàyè?
من بنى قبره.
Ó ṣe mí láàánú fún ọ. Gbogbo ń tó níláyé yìí, irun ọ̀jọ́ lójú, bẹ́ẹ̀ sì ni irun lèyẹn fi kọ́ sáré ẹni.
من بنى قبره.
Ẹlòmíràn tó máa wá sọ yìí pé à bàbá kí àkínú kí lọ́kàn ọ́, ẹ máa kírun o, ẹ jẹ́rùn ọmọ yín la. Gbogbo ẹni tí ò kírun tó bá kú kò ní bàánú Ọlọ́run pàdé.
من بنى قبره قبل أن يدخله.
Jímọ̀ nìkan lẹ́lòmíì máa kí, àti ẹ̀tún kí ẹni ó kí jímọ̀.
Ẹlòmíì kí nǹkankan. Ẹ má láyà síbi pé ẹ máa ṣẹ lọ́hùn. Gbogbo ẹni tí ń kírun láyé ń kọ́ sàárè ara ẹ̀ ni.
من بنى قبره قبل أن يدخل.
Ta ni ó kọ́ sàárè ara rẹ̀ kalẹ̀ kó tó wọbẹ̀? Kí lè fi kọ́ irun ní è?
قبل أن يدخل
Kí lè fi kọ́ àwẹ̀ ní è?
قبل أن يدخل.
Kí lè fi kọ́ sàárà ní è?
قبل أن يدخل.
Kí lè fi kọ́ ájì lílọ ní è?
قبل أن يدخل.
Gbogbo ohun tí Ọlọ́run ní àṣẹ lẹ́sìn òun lè fi kọ́ sàárè. Ẹ kọ́ kẹ́ tó kù láyé o. Wá sí mi ẹlẹ́ẹ̀kejì nu.
ومن أرض خالقه قبل أن يلقاه.
Man.
من أرض خالقه قبل أن يلقاه.
Kí ló dé tí ìdájọ́ Ọlọ́run ta tí wọ́n ń takò dájọ́ Ọlọ́run? Ọlọ́run ló dá ọ, ọ fẹ́rẹ̀ rẹ̀ gbogbo ìgbà ló ń fẹjọ́ Ọlọ́run sọ àwọn ọ̀tá rẹ̀.
أرض خالقه.
Wọ́n ní bàbá kan bẹ lọ́nà òkè tó gbóná, bàbá tí ò fẹ́rí kalẹ̀ rí, ẹ dákun ọ̀rọ̀ Ọlọ́run yóò yé wa mọ́. Sọlọ sóun ní ọ̀bọ̀ ọ̀sà sọlọ. Ẹ jẹ́ kí ìbáàdà gbogbo ń tẹ̀ bá ń wá láyé ẹ wá lọ́dọ̀ Ọlọ́run. Alhaji wa Muhammad ìwà lọ́dọ̀ Ọlọ́run lójú orí báyìí o. Kọ́mílà kínni.
من أرض خالقه قبل أن يلقاه.
Gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ kójọ lásìkò ẹ fọlọ́run kójọ.
خالقه قبل أن يلقاه.
Ẹ má wo ẹgbẹ́ ayé nítorí kẹ́ ẹ lè ráyè ṣe o.
قبل أن يلقاه.
Ẹ má rìnrìn kùnrin nítorí kẹ́ ẹ lè ráyè ṣe.
قبل أن يلقاه.
Káwọ́wọ́ nílé ayé ṣe bọ̀ràn yẹn ní. Ká sì náwó ọ̀hún ọ̀dẹ̀ tó fún wa. Ṣùgbọ́n káwá ní ìpẹ̀lẹ́ kó lè dára fún wa.
Ìkàwọ́ lílé ayé ṣe bọ́ra ẹ̀yẹ ní. Kàsínà wọ́wọ́ ó dẹ̀ tọ́ fún wa o. Ṣùgbọ́n káwa ní pẹ̀lẹ́ o kó lè dára fún wa.
Ọ̀rọ̀ mọ́tò nílé ayé o ṣe bọ̀ràn yẹn ní. Kàṣígun ọkọ̀ ọ̀hún ọ̀dẹ̀ tó fún wa. Ṣùgbọ́n káwá ní ìpẹ̀lẹ́ kó lè dára fún wa.
Ìkàwọ́ lílé ayé ṣe bọ́ra ẹ̀yẹ ní. Kàsínà wọ́wọ́ ó dẹ̀ tọ́ fún wa. Ṣùgbọ́n káwa ní pẹ̀lẹ́ o kó lè dára fún wa.
Níbi tó ti mọ̀ pé káwówó àbí káwáyé mọ níwọ̀n láàfin gbádùn ẹ̀ àsìlámà nílé àlù.
Àsìlámàlìlẹ̀ àlù.
Bí bàbá yín ti pọ̀ àyà tó,
Àsìlámàlìlẹ̀ àlù.
ebi bí àdúgbò tí wọ́n bí sí náà ni.
Àsìlámàlìlẹ̀ àlù.
Bí ó gbé ìyàwó sí náà ni.
Àsìlámàlìlẹ̀ àlù o.
Àdúgbò òun náà láti gbé jáde ní òní wọ ọbẹ̀ mọ́ yìí.
Àsìlámàlìlẹ̀ àlù. Bí bá ti ní sáré.
Ẹ wọ́n mọ bàbá wa Muhammad ẹ padà fẹnu kò lérí pé ibi ìní ẹ̀rí alájì mọ́.
Bí bá ti ní sáré o.
Ẹ ṣe mítìnì lérí àwọn afọ́mọ́ abi pé nbọ lẹ́sìn wọn sí. Ẹ̀yin tẹ́ ìjọkùnrin nbọ lẹ́sìn wọn sí. Àwọn ọmọ wa fẹnu kò lérí ìfẹ́ àti wàhálà tí bàbá wọn ṣe lérí wọn, wọ́n ti gbàgbé, wọn ò sì gbàgbé kádàrá Ọlọ́run ni.
Bí bá ti ní sáré.
Nípalọ̀ bàbá yín ti da tó sàárè lẹ́gbẹ̀ẹ́ sí.
Bí bá ti ní sáré o.
Bó ti ní dúkìá tó ẹ̀yin lẹ́jọ̀gùn rẹ̀ ẹ lọ́ọ́ rí mẹ́lẹ̀ ni.
Bí bá ti ní sáré. Wà ń sọ́ra fún wa ní.
Wọ́n gbé Aláàjì wa Muhammadu kúrò nínú ilé ààrẹ.
Fáyà wá sàtà.
Wọ́n sì lọ́ọ́ jù síbi tí ọ̀sẹ́ bí rẹ̀ ń bẹ̀ mọ́.
Fáyà wá sàtà.
Wọ́n gbé lọ ibi tí ọ̀sọ́ ọmọ rẹ̀ mọ́.
Fáyà wá sàtà o.
Kò lè rẹ́ bí máa ń bí ọ wa.
Fáyà wá sàtà.
Ọ̀sọ́ rẹ̀ máa ń bí ọ wa.
Fáyà wá sàtà. Wàtàkùnì mádìmẹ̀ yá ìsà.
Ẹ sì júlẹ̀ tọrọ kú ni má dùn má yá ìsà ẹ̀yin ọmọ ẹ̀ sì wẹ̀yìn wò.
Mádìmẹ̀ yá ìsà o.
Bébí bá ń pa bàbá yín kí ni ọ̀jẹ̀ ń bi tẹ́ gbé sí.
Mádùmẹ̀ yá ìsà.
Gbòǹgbẹ́ bá ń gbẹ́ kí ni ó mú níbi tẹ́ gbé sí.
Mádìmẹ̀ yá ìsà.
Gbogbo tí bàbá yín máa ń fẹ́ láyé ni.
Mádìmẹ̀ yá ìsà.
Bọ́bá fẹ́ níbi tó wà bó ni ó ti rí.
Mádìmẹ̀ yá ìsà.
Ẹ màsìkò tí ń jẹun kí ni ń jẹ níbẹ̀.
Mádìmẹ̀ yá ìsà o.
Ẹ màsìkò tí ń mu tí ẹ bá ń bomi wá kí ni ó mú bẹ́ẹ̀.
Mádìmẹ̀ yá ìsà.
Aṣọ tẹ́ ẹ fi sí ǹjẹ́ wọ́n ti pààrọ̀ rẹ̀ àbí ń bẹ lọ́rùn rẹ̀.
Mádìmẹ̀ yá ìsà.
Sáà màláíkà.
Bọ́ ọlọ́run rẹ̀ ni àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti sí.
Màdìmọ̀ ya Isa.
Ẹ kọjú rẹ̀ sí gábàsì ni só ti ta kàkà àbí bẹ́ẹ̀ ti fi lẹ̀.
Màdìmọ̀ ya Isa. Máa bí ẹ̀dí àlìyáwó.
Ọ̀tán náà nù, ẹ̀ lè rí bàbá yín mọ́ o.
Máa bí ẹ̀dí àlìyáwó.
Ẹ lè fojú kàrájì mọ́ o.
Máa bí ẹ̀dí àlìyáwó o.
Ẹ ti jọ sọ̀rọ̀ rí jọ̀ wọn, ẹ lè sọ̀rọ̀ mọ́.
Máa bí ẹ̀dí àlìyáwó.
Bàbá yín ti bá yín jòkó rí báyìí láàrin ẹ̀yin ọmọ rẹ̀, kó lè jòkó tì yín mọ́.
Máa bí ẹ̀dí àlìyáwó.
Aláàjì sọ nǹkan báyìí fún mi ń jọ́ sí wọn rí nǹkan kan sọ mọ́.
Máa bí ẹ̀dí àlìyáwó.
Má bọ̀.
Ilà lìbùkẹ́.
Bàbá yín náà òbí yóò kùn ní ọlọ́run lè tó ṣe tó Ájì Muhammad máa bọ̀.
Kúlù máa kẹ́lẹ́.
Kó láàrin wọn kúlù máa kánà.
Kúlù máa kálẹ̀.
Ọlọ́run lọ́mọ ń tọ́ dájọ́ sọ́nà nísìn.
Kálá wíyà kó.
Ta ni ó gbé ta ń tó bẹ́ẹ̀?
Kúlù máa kálẹ̀.
Ta ni tiẹ̀ ò tó o? Sọ pé sẹ́ni tí bàbá yín lòun fẹ́ ṣe nu, ẹ fọkàn yín balẹ̀, kò sólù ẹ̀.
Kúlù máa kálẹ̀ kálá wíyà kó.
Àwọn ọmọ tí kàwé tán, ta ní ọ̀ràn wọn?
Kúlù máa kálẹ̀ kálá wíyà kó.
Àwọn tí bàbá yín náwó lé lérí, ta ní ọ̀nà?
Kúlù máa kálẹ̀ kálá wíyà kó.
Àwọn èyí tí wọ́n ń fi làákà ìtónulé, ta lápè tí ó tò?
Kúlù máa kálẹ̀ kálá wíyà kó.
Kò sọ́gbọ́n rẹ̀ yóò mì. Yóò mì. Ẹ̀yọ́ bàbá yóò Muhammad, ẹni bàbá ẹni tí ó bá ní bàbá rẹ̀, tí ó bá jọ́ ọmọ rẹ̀, bàbá akẹ́kọ̀ọ́ kú fún o. Bàbá kú, bàbá kú, ọba ọmọ rẹ̀ ni bàbá kú fún. Gbogbo tí wọ́n bá ń pè à bàbá kú, bàbá tó kù ni, ọmọ rẹ̀ ni bàbá máa kú fún o. Torí pé kọ̀sẹ́ ni ọ́ráyè mọ́ láyé, àmẹ́ni ọba wa dá àmọ́ wa ráyè tiẹ̀ mọ́ tiwa, èyí wọn ọmọ tó bá wa gbé rí dúró. Kúlù máa kánà.
Kúlù máa kálẹ̀ o. Kálá wíyà kó.
Máa bọ̀.
Wà kúlù máa ṣàìtú kọ́dí àtà. Wàlá ó tara ní àwọn tara láti.
Bàkẹ́tàlì.
Yà sọ ìmẹ̀wá. Wà kẹ́tàlì yà sọ ìmẹ̀wá tàrí.
Bí bàbá yín ti fẹ́ràn yín tó kùn ó sínú ayé márùn-ún o.
Bàkẹ́tàlì yà sọ ìmẹ̀wá tàrí.
Ẹ̀yin ọmọ bàbá wa Alhaji wa Muhammad, tẹ́ bá wo agboolé bàbá yín, tẹ́ ráwọn àgbàlagbà tí wọ́n pé kò sí bàbá yín láàrin wọn mọ́.
Bàkẹ́tàlì yà sọ ìmẹ̀wá tàrí.
Wọ́n bá ń sọ̀rọ̀ àwọn àgbàlagbà lé bàbá tí yóò sí láàrin wọn mọ́. Ẹ̀ sì ti dàgbà, ó kú kẹ́ gbọ́ làbárì lẹ́nu àwọn ọmọ yòókù pé kí ni wọ́n ní wọ́n wí. Ẹ̀yin ò lè ẹ̀ tẹ́rú tí ó gbọ́ dàrẹ́tì mọ́, bàbá yín tí ó sọ fún yín dàrẹ́tì ò sí mọ́.
Bàkẹ́tàlì yà sọ ìmẹ̀wá tàrí.
Bọ́rọ̀ bá lé ẹni tí ń fẹ́ yín sí ọ̀rọ̀ fún ni ní bàbá ẹni, ẹ̀yin ọ̀lẹ́ni tó lè fẹ̀yìn ṣe yín mọ́.
Bàkẹ́tàlì yà sọ ìmẹ̀wá tàrí.
Bàbá bàbá lọ́rọ̀ ọmọ yíyọ yàrá kan sí, ń fi wíńdò kan sí, bàbá rẹ̀ ń bẹ láyé ni. Bí ọba sí bàbá rẹ̀, àwọn èèyàn pè á níbi tí bàbá rẹ̀ kú sí wọn àwa la yà wọ́n sọ̀tàn bù. Bàkẹ́ Itali.
Yà sọ ìmẹ̀wá tàrí. Bàkẹ́tàlì yà sọ ìmẹ̀wá tàrí.
Bàbá yín náà ń sunkún ni kò fẹ́ fi yín lẹ̀. Ojú ń ro òun náà pé wàá da ọmọ yìí lẹ̀.
Yà sọ ìmẹ̀wá tàrí o.
Ó dijọ́ o, ó dìgbà o, tẹ́tù tó fojú kan bàbá yín.
Yà sọ ìmẹ̀wá tàrí.
Fọ́tò ló kù tẹ́ ẹ máa wò, kò ṣeé bá sọ̀rọ̀ mọ́.
Yà sọ ìmẹ̀wá tàrí o.
Fídíò ló kù tẹ́ ẹ máa wò, kò ṣeé bá sọ̀rọ̀ mọ́.
Yà sọ ìmẹ̀wá tàrí.
Ọ̀rọ̀ tó gbóná tí yẹn sọ fún bàbá tí ó pèsè yín náà ni ẹ̀yin ò ní bàbá tẹ́ sọ fún mọ́.
Yà sọ ìmẹ̀wá tàrí. Bàkẹ́tàlì yà sọ ìmẹ̀wá tàrí.
Àsìlámẹ́nilé.
Àsìlámẹ́lì lè àhàlù.
Ẹ̀yẹ ǹjẹ́ rántí ìgbà tí bàbá yẹn fi yẹn kọjá ládùúgbò ni.
Àsìlámẹ́lì lè àbíbá ti ní sáré o.
Ńbẹ́ ń sáré nísìnyí, kò rí bí kọjá mọ́.
Wọ́n sọ̀rọ̀ fún wa ní.
Àsìlámà ni.
Àsìlámẹ́lì lè àhàlù. Bíbá ti ní sáré.
Wọ́n bọ̀ wá pa ilé àkàtì wọn náà ní sí ń bẹ̀ mọ́.
Àsìlámẹ́lì.
Alhaji wa Muhammad, àwọn ò sí ń bẹ̀ mọ́. Alásàlì kan bọ̀ wá tó tí ò ní sojú wọn náà mọ́.
Àsìlámẹ́lì lè àhàlù bíbá ti ní sáré.
Ah, tí bàbá wa ló dé, bó ti mọ̀yàn tó tó lówó tó gbogbo dókítà ayé yìí lọ́fẹ̀ẹ́ mọ́ à.
Àárẹ̀ kan ń bẹ tí ó sì ọ tí agbára dókítà ní ká.
Àsìlámẹ̀ lílẹ̀ àlù bíbá tí ní ìsàrè o.
Bí bàbá Muhammad bí wọ́n ti tó àrì wọn mọ́lẹ̀.
Bọ́n sọ́ra fún wa ní o.
A gbé wọn kúrò nínú ilé.
Fáyà wá àṣàtà.
Ẹbí ọ̀wá tẹ̀lé wọn lọ bí wọ́n lọ mọ́. Ìjọ ta ń bẹ tí wọ́n ń bẹ kánrin ìgbà láàmú pé Aláàjì ṣe ń tẹ̀lé yín ibi wọ́n lọ yóò ṣe é tẹ̀lé.
Wàtàkù ní màdìmá yá ìsà.
Àwọn nìkan ló kù pẹ̀lú wa wọn.
Máa bí ẹ̀dí àlìyáwó.
Ó ti tán náà nù o.
Máa bí ẹ̀dí àlìyáwó.
Ẹ̀yin ò ní bàbá mọ́nu.
Máa bí ẹ̀dí àlìyáwó o.
Inú aláfọ̀rọ̀ lọ yín bàbá ò sí ń bẹ̀ mọ́.
Máa bí ẹ̀dí àlìyáwó ilà àlìbùkẹ́.
Má bọ̀.
Kúlù máa kẹ́lẹ́.
Ọ̀yá yìí.
Kàlámù ẹ̀kọ́. Wà kúlù máa sàtú kọ́ni àtẹ.
Ẹ̀yin ọmọ bàbá wa Aláàjì wa Muhammad, ẹ dákun ọ̀dọ́wọ́ yín, ẹ ṣera yín lọ́kàn o. Ẹ ṣera yín lọ́kàn. Ẹni táwọn èèyàn máa wò mọ́ yín la ni òsì mọ́ yìí. Ẹ wá ṣera yín lọ́kàn. Ẹ má já sí rí bàbá yìí ó tú. Bẹ́ẹ̀ bá ti nífẹ̀ẹ́ ara yín sí lọ́lọ́run ó ṣe dáàbò bò yín sí. Ẹ wáyé ẹni ó mú ẹ̀yin wá bẹ̀ ni òsì ń bẹ̀ mọ́ yìí. Àbá yìí mọ́.
Man bana qabrahu qabla an yadkhulahu.
Má bọ̀.
Wa man arida khaliqi qabla an yalqahu. Wa man salla alayhi qabla an yusalli alayhi.
Man salla alayhi.
Man salla qabla an yusalli alayhi.
Bàbá wa Alhaji wa Muhammad, ẹ̀mí tí wàá balẹ̀ yìí pé ẹni àlìjẹ́nà ni wọ́n, torí pé ní Ìsìlámù ni wọ́n bí wọn sí.
Man salla alayhi.
Wọ́n sì lo ìsẹ̀mí wọn nínú Ìsìlámù.
Man salla alayhi.
Òun ló bí táwọn àfáà fi pé ẹja kírun sí i la. Gbogbo ẹni tí ò kú lérí Ìsìlámù wọn ò ní kírun sí i la. Bàbá wa kírun sí yẹn la ọ̀dọ́ àlìjẹ́nà. Alhaji Muhammadu wọ́n ti dọ́dọ̀ rẹ̀ o.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀ Olúwa bá wa kẹ́ wọn.
Bàbá kẹ́ wọn.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀ Olúwa bá wa kẹ́ wọn.
Bàbá kẹ́ wọn.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀ Olúwa bá wa kẹ́ wọn.
Ee, wọ́n ti dọ́dọ̀ rẹ̀ Olúwa bàbá kẹ́ wọn. Wọ́n ti dọ́dọ̀ rẹ̀ Olúwa bàbá kẹ́ wọn. Alhaji Muhammadu wọ́n ti dọ́dọ̀ rẹ̀. Wọ́n ti dọ́dọ̀ rẹ̀ Olúwa bàbá kẹ́ wọn.
Bismillahir Rahmanir Rahim.
قل هو الله الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم
له ما في السماوات وما في الأرض ما ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترون عين اليقين ثم لتسألون يومئذ عن النعيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. التحيات لله الزاكيات لله الطيبات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته.
السلام علينا وعلى عباد الله الصالحين.
Ẹni mo ní kí n tó ṣe útúbà.
Àwọn àlùfáà ní káwọn tó ṣe kútúbà.
Èyí tá a ṣe yìí ànábì ní àfọkànbalẹ̀.
Èyí tá a ṣe yìí ànábì fi wá lọ́kàn balẹ̀ lérí ẹ̀.
Ní àbá rí i ṣe.
Pé bẹ́ẹ̀ bá rí ṣe bá ti ṣe yìí.
Ọlọ́run ó dáwọ́ ìyàdúró fẹ́ rú náà.
Ọlọ́run ó dáwọ́ ìyàdó fẹ́ rú náà.
Ó sì jẹ́ nìkan ni yọ sàlékùn kẹ́.
Bó sì jẹ́ ní ìkẹlẹ́rú náà yọ sàlékùn kẹfún.
Ẹ̀yin ọmọ bàbá wa Muhammad.
Ẹ̀yin ọmọ bàbá Muhammad.
Ọlọ́run kìí fẹ́rí sàárè jiyàn.
Ọlọ́run èé fẹ́rí sàárè jiyàn.
Àmọ́ àwọn afá máa sípẹ̀ yẹn ń sàárè.
Àmọ́ àwọn àfa máa sípẹ̀ yẹn ń sàárè.
Kí ìyá sàárè ọmọ jẹ bàbá mi.
Kí ìyá sàárè ọmọ jẹ bàbá mi.
Tálágbára rẹ̀ ká 2000.
Tálágbára rẹ̀ ká 2000. Pé ìyá sàárè má jẹ bàbá mi.
Kálágbára rẹ̀ ká 2,000 pé Ọlọ́run má fi ìyà sáré.
Sẹ́wọ̀n Nàìjíríà.
Wọ́n ní bàbá sẹ́wọ̀n Nàìjíríà.
Wọ́n fẹ́ sọ̀rọ̀.
Okay.
Wọ́n ní ẹ wá jòkó, àfáà yìí, bàbá ń pè é. Bàbá ní ẹ jòkó. Eléyìí ń ṣiṣẹ́. Ẹ jẹ́ máa rọ.
Tọ́.
Irọ́.
Bàbá wọlé arọ́ṣẹ́.
Ẹja àwọn náà ti ẹ̀gbà àlùbáríkà lónìí.
Kí ló dé? Ẹ fẹ́ yẹ̀ wá jẹ.
Dájú irọ́ o.
Filẹ̀.
Ara àjà kìíní mi.
Ah. Naam. Bàbá ṣéun Nàìjíríà, wọ́n dá dúpẹ́ fún bàbá wọn àgbà ọlọ́mọ́ta púpọ̀. Ọlọ́run dákun mọ́sà ṣe wọ́n lágbàlagbà fà. Wọ́n ní kẹ́ ẹ bá wọn fi sínú àdúrà fáwọn ọmọ bàbá wa Alhaji wa Muhammad àti àwọn ọmọ aṣáájú àwọn tí wọ́n ti lọ. Wọ́n ní àbúrò àwọn eléyìí òun náà ti lọ. Aṣáájú wa kan lọ́kọ́kọ́ lọ, àbúrò wa tẹ̀lé. Wọ́n ní ẹ bá wọn fi ọlá àwọn àgbàlagbà tí wọ́n bí yìí, ẹ bá wọn fi béèrè lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run jó tó o. Ọlọ́run má jẹ́ Kẹ́mi ó tún jáde lára àwọn náà. Wọ́n lè sọ̀rọ̀ kan, wọ́n ní ẹni kò sí bàbá wọn mọ́, bàbá wọn kú, bàbá wọn kú ni. Wọ́n láwọn náà làwọn kú bàbá fún wọn. Èyí tó bá mọ̀ wọ́n lẹ́gbọ̀n bàbá, àwọn náà dúró do bàbá ni. Àtàṣẹ́jú wọn tó lọ, àwọn méjèèjì nì. Wọ́n láwọn ti dúró nídùú bàbá fáwọn méjèèjì náà. Nǹkan kan ò ní ràn yín. Wọ́n ní àfi táwọn náà bá kú láyé, ẹ̀sìn ní kú láyé ṣàṣẹ́ṣẹ́ ábíjàmá. Wọ́n lélẹ́yìí, wọ́n láwọn ò sí lé, alẹ́ ni wọ́n kú. Wọ́n wá pe àwọn bàbá wọn lóhùn. Wọ́n ní àwọn ní ìwọ lóhùn o, àbúrò àwọn lọ́lọ́ yìí jẹ́ jáwọn ó rí àpẹẹrẹ pẹ́ ní èèyàn Ọlọ́run ni. Wọ́n láwọn sì bá bẹ́ẹ̀. Wọ́n ní káwọn bá bẹ́ẹ̀. Àwọn pé títí tí wọ́n fi parí ìjókòó yìí, ojú ọmọ ọ̀rọ̀ ni. Allahu Akbar. Wọ́n ní wọ́n gbé wọn wọlé. Wọ́n láwọn gbọ́ níbi táwọn wà pé òjò ti rọ̀, òjò tó rọ̀ kọ̀ọ̀ láàárọ̀ nítorí ìjókòó àárọ̀. Òní ni wọ́n parí gbogbo ẹ̀.
Allahu Akbar.
Bóò ni wọ́n fẹ́ ṣe ètò ní Ọlọ́run. Wọ́n nígbà táwọn ń darí Jímọ̀ bọ̀, wọ́n láwọn wá wo sánmà pé sánmà dúdú. Wọ́n wá láwọn kí Ọlọ́run pé Ọlọ́run ó ṣeun o. Ọmọ èké tó bá kú tí kẹ́hìn báyìí, wọ́n lọ dá àwọn lójú lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní bí wọ́n ti jẹ́ ìran Àfọ̀njá tó nì, wọ́n lọ pàdé ìyọ́nú Ọlọ́run nù. Wọ́n ní owó yìí, wọ́n ní gbogbo owó táwọn bá fún yín ní yìí lónìí, wọ́n ní àpò yín ni kò máa lọ. Wọ́n ní ẹ má kó fáwọn ọmọ àpò department of North Carolina ènìyàn lọ àpò wọn náà ní dandan, all department of Jalabi.
Àrẹ̀kùnlá.
Àfáwọn alájù aláwájú, wọ́n ní alájù Abdulrazak láti Èkó State, ọmọ bùdó Agóni, bùdó Agóni. Wọ́n ní tí bàbá yìí ṣe nílé lóko ó bù háyà. Wọ́n ní ó dàbí pé bàbá alọ́mọ́ta gbé wọn jòkó ipe ìwà bàbá yìí nì. Wọ́n ní tí ń pa àwọn lẹ́kùn nù. Wọ́n ní ẹ sọ gẹ́gẹ́ bíi pé àjọ ń gbénu lẹ̀ mọ bàbá yìí, àmọ́ kò jọ wọ́n lójú. Gbogbo kàwọn ẹni Ọlọ́run òun máa ń rí nàgán ni. Bẹ́ẹ̀ ti dé àyè wọ́n ta fúláṣí ẹ̀ gbogbo nǹkan ṣe ni kásàbí náà Ọlọ́run sí ni. Bọ́lá wọn bá sí gàgà rẹ̀ bó láti rí ó ti sí fún yín ni. Olúwa mẹ́jọ tì láéláé. Ọ̀rọ̀ bàbá sẹ́wọ̀n Nàìjíríà, wọ́n ní látọ̀dọ̀ àtàwọn náà ó ₦2,000. Alájù Abdulrasaq Budo Àgọ́ Láti Èkó State, ₦2,000. Látọ̀dọ̀ ti àwọn alájú wa aláwájú, ₦1,000. Bóun ni ajú múdà ẹ mọ̀ sí bẹ́ẹ̀. Alájú wa Mudasim, àwọn náà ní ₦1,000 látọ̀dọ̀ tàwọn náà. Wọ́n ní baba Mukadam Alimudir, wọ́n láwọn ní Imamu Jamiu ní Ajégúnlẹ̀ tí gbogbo nǹkan ti ṣe, àwọn náà ní 1,000. Gbogbo àwọn ọmọ náà kú, gbogbo àwọn ọmọ Aláàjì wa Muhammad, wọ́n ní owó ₦10,000 kọ́nà wọn má fi ìyá sàárè jẹ bàbá wọn. Wọ́n ní gbogbo àwọn ọlọ́jà èyí tí bàbá yìí ṣe kalẹ̀ fún wọn má lè gbàgbé ni. Wọ́n tajà lọ́jà tó bá kù díẹ̀ káàtó, kò síbi kan tí wọ́n lọ, ọ̀dọ̀ bàbá yìí náà ni wọ́n sì sojú wọ́n sẹ́yìn yóò dà bẹ́ẹ̀. Owó àdúrà náà káàrí èèyàn nú àwọn ọlọ́jà náà pé Ọlọ́run bá wa kẹ́ bàbá yìí, ẹnì kẹ́ni bàbá yìí káwọn náà dé àyè.
Ẹni mo ní bàbá wa sẹ́wọ̀n Nàìjíríà.
Wọ́n ní bàbá Ṣéhù Nàìjíríà, wọ́n ní àná wa Sakaila látọ̀dọ̀ tiwọn náà.
Iwájú wọn la wà.
Wọ́n níwájú wọn la wà.
Bí Ọlọ́run ti gbé wọn kalẹ̀ nídòó.
Bí Olúwa mi ti gbé bàbá Ṣéhù Nàìjíríà kalẹ̀ nídùnnú Fún gbogbo tí ń jẹ́ ayé.
fún ayé. Ọlọ́run má jẹ́ látẹ̀yìn kú mọ́.
Olúwa má jẹ́ atẹ́yìn kú mọ́ o.
Wọ́n sọ ọ̀rọ̀ tó nígbà gbọ́rọ̀ tó wúwo náà máa ń sọ tẹ́lẹ̀ náà.
Ìgbà tó yẹ báwọ̀ tó wúwo náà wọ́n máa ń sọ, àwọn náà sì wúwo náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà.
Bàbá, Ọlọ́run dákun má jẹ́ bàbá ló jẹ́.
Bàbá, Ọlọ́run má jẹ́ bàbá ló jẹ́ o.
Ọba tí ó gba àwọn lọ́wọ́ yín.
Ọba tí ó gba àwọn bàbá wa Muhammad lọ́wọ́ yín.
Iṣẹ́ yín kù.
Iṣẹ́ yín kù.
Ó yí Ọlọ́run.
Ó yí Ọlọ́run o.
Máa fi ń ráre o.
Olúwa má fi yín ráre o.
Ọlọ́run má jẹ́ dààmú.
Ọlọ́run má jẹ́ àdààmú o.
Ẹni mo ní bàbá wa.
Wọn lẹni tó fa lónìí, ẹni tó kù ń bá lé àwọn ẹni ₦1,000. Ọlọ́run má dà á láàmú o. Àwọn ọlọ́jà náà ti ń débẹ̀. Ọlọ́jà tó bá wà yẹn àyọ̀ dàbí kó dé ayé o. Aláàjì wa Musa Elélùbọ́, ₦500, wọn lọ́nà nǹkan kẹ́ bàbá. Ta ló kú bẹ́ẹ̀? Mọ́sálá yìí má débẹ̀ o.
Ẹni mo ní gbogbo àwa tí ẹni mo ní gbogbo àwa tí àwa náà gba àrùn.
Wọ́n tún ní bàbá aṣẹ́wó Nàìjíríà, wọ́n tún mú owó mi jáde lápò, wọ́n ní 1,000 yìí. Ok, wọ́n láwọn ala ní sà. Wọ́n ní kúrú aláwọ̀ dídí ayọ̀ kan. Bàbá tó bí bàbá wa àgbà ló mọ́tà. Wọ́n láwọn ọjọ́ máa ń pàdé lọ́dọ̀ bàbá aṣẹ́wó Sùúrà ni. Pẹ̀lú bàbá wọn tí wọ́n ṣẹ́kù, wọ́n ní wọ́n jọ máa ń pàdé. Àsìkáàrù tí bàbá bá ń ṣe tí wọ́n bá ń wí jáde lẹ́nu báyìí. Wọ́n nígbà tí bàbá wa ṣéun láàyè ń sọ pé kásàbí kásàbí ń bẹ, kásàbí ti ń bẹ gẹ́gẹ́ o. Látara bàbá ṣéun Sùúrà ni tí bàbá wa lọ jogún lọ́dọ̀ tiwọn, tí bàbá wa bàbá ṣéun Nàìjíríà náà jogún lọ́dọ̀ tiwọn. Wọ́n ní kọjọ́ bẹ́yìn náà ti ń wí yìí bá náà bá débi kan kí ní nẹ́tíwọ̀kì yóò kẹ̀kẹ́ àwọn náà ni. Ẹ fún ní mo tún
Kọ́dà ìgbowó sápò rí láyé báyìí.
Láti dán kọ́dà for the first time, èyí kan bá yà mí lẹ́nu pé yé Kò fún yẹn sábà ń rà pò mí.
Sápò. Ìgbowó sápò.
Kò sí problem. Wọ́n ní wọ́n gbowó sápò.
Aláàjì ẹgbà.
Wọ́n ní tọ̀ gẹ́rùsù ní wá ìzúnà, àwọn ni wọ́n pàṣẹ pé sámú ẹ gbọ́dọ̀ gbowó sápò lónìí.
Onílànà gómìnà bá ṣàdúrà fún ọba náà jáde kí a bọ̀ dáa.
Amina.
Nínú sì dáa.
Ìyá wa Amina.
Nínú ọ̀dà ọ̀làdàbí lọ́dọ̀.
Àmì ẹ̀sìn àmìjẹ̀mọ́.
Ìyá wa mú owó yọ àwọn kásádùá.
Wọ́n ní kásádùá Fún bàbá wa.
fún bàbá wa. Gbogbo tá a ṣe níwájú.
Gbogbo tá a ṣe níwájú.
Tá a ṣe síwájú.
Tá a ṣe síwájú ni.
Àgbà pé Ọlọ́run gbà.
Àgbà pé Ọlọ́run ti gbà á.
Allahumma ighfir lahu warhamhu.
Ee, Olúwa bá wa fẹ́ jù, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Allahumma ighfir lahu warhamhu.
Ọlọ́run bá wa fẹ́ jù, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Allahumma tajawaza
Ọlọ́run dákun mọ́sà bá wa mọ́jú kó láì fi wọn.
Waj'al qabrahu min riyadil
Ọlọ́run bá wa ṣe sàárè wọn lábàtà àlìjẹ́nnà.
ولا تجعل قبره من حفرات النار.
Ọlọ́run má ṣe sàárè wọn lọ́kùn kánú ọ̀gbun náà.
بكرامة لا إله
Wọ́n àpẹẹrẹ tó ṣe fún ọlọ́pẹẹrẹ tó ṣe fún àná Muhammad tí ṣe la ilaha illallah.
اللهم إني أسألك علما نافعا.
Wọ́n ní Alájí wa.
ورزقا واسعا.
Ṣé sàǹfààní ọlọ́pàá mọ́sà ṣe fún wa?
وولدا صالحا.
Ọmọ ẹrẹ tí ó tẹ̀yìn ṣe mọ́sà fún wa.
وشفاء من كل داء وسقم.
Ọlọ́run gbogbo tí ń jẹ́ wàhálà àti ìdààmú tó bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa jòkó báyìí ká tó dìde Olúwa bá wa tì lulẹ̀.
برحمتك يا أرحم.
Wọ́n náà pé wọn náà lọ́ba tí kẹ́ni Ọlọ́run kẹ́ gbogbo wọn.
اللهم إني أسألك علما
Ìmọ̀ tí ó wúlò tí ó sàǹfààní Ọlọ́run bùn wa.
ورزقا واسعا.
Á sì kí tá a fi láyé tá a fi ní fòsì lu ayé wọn lọ yọ̀ǹdẹ̀ fún wa.
وولدا صالحا.
Ọmọ ayé tí ó gbẹ̀yìn tẹ̀yìn ṣe ti dáadáa Ọlọ́run dákun mọ́ṣá bùn wa.
وشفاء من كل داء وسقم.
Gbogbo mùsíbà àti wàhálà tó jòkó tẹ nìkọ̀ọ̀kan wa ká tó dìde Olúwa bá wa gbà dànù.
برحمتك يا أرحم.
Ọ̀rẹ́ pé wọn náà lọ́ba tí kẹ́ni Ọlọ́run kẹ́ wa o.
سبحان ربك رب العزة.
Alájà wa kan mọ́ wá ní alájà wa sáájú àtàbúrò wọn Ọlọ́run kẹ́ wọn. Àwọn àfáà náà mọ́ wọn Ọlọ́run gba gbogbo ẹ̀ ṣùgbọ́n náà píkà.
Wọn làwọn ọlọ́jà.
Wọn láwọn ọlọ́jà Ọlọ́run jẹ́ ẹ máa ta.
من الشيطان الرجيم.
Wọ́n ní bisimilahi àtàyè ربنا رجانا لبا. بسم الله الرحمن الرحيم. التحيات الله، الزاكيات الله، الطيبات صلوات الله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. اللهم ربنا آتينا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلى على النبي الكريم.
Àtẹ̀mí àti ẹ lọ́kùnrin lóbìnrin, òkú máa ń sunkún òkú ni, akásọ lẹ́yìn náà ń sunkún ara wọn.
الذين قال لهم الله.
Ọ̀nà tí kò wá ó tọ̀ ṣàlékún o, a lè mọ òtún bá bùn. Wàkúlù náà sì dá ìlú gbogbo ẹ̀dá ní òkú. Ọlọ́run dákun bá wa ṣìkẹ́ fún bàbá kékeré. Haji Muhammad Sulaiman Ayinde ọmọ Ládìrín. Ọ̀nà tí kò wá ó tọ̀ ṣàlékún o, a lè mọ òtún bá bùn. Wàkúlù náà sì dá ìlú gbogbo ẹ̀dá ní òkú. Ọlọ́run dákun bá wa ṣìkẹ́ fún bàbá kékeré. Haji Muhammad Sulaiman Ayinde ọmọ Ládìrín. Mo gbọ́ lọ́hún tóbi Abdulateef Ayinde Abíọ́lá o. Ọlọ́run tó láṣẹ pé ká máa wà tó fẹ̀mí sí wa lára. Ìgbà tó bá wù ní yóò gbà padà tó tó Ọlọ́run. Ó ti tún ṣèṣe rẹ̀ nílé ààrẹ, ó mú bàbá wa lọ. Haji Muhammad Sulaiman Ayinde ọmọ Ládìrín. Bàbá kékeré náà ti darapọ̀ máwọn tó bí lọ́run. Ó lọ bá bàbá ẹ̀ ààrẹ Àlàbí bàbá mọ́ karanta. Ó máa ṣe o, ó ṣe o, ó máa ṣe o, àṣekọsẹ́ni tó wáyé tí ó ní lọ. Ṣó ti tán nìyẹn Haji Muhammad Sulaiman Ayinde. Bàbá kékeré ọmọládìrín ṣayé ló di bó ṣe. Ọ̀nà tí kò wá ó tọ̀ ṣàlékún o, àlèmọ́ oṣù bá ikọ̀ tù lè wàkúlù náà sì dá ìlú gbogbo ẹ̀dá ní òkú. Ọlọ́run dákun bá wa ṣèkẹ́ fún bàbá kékeré. Haji Muhammad Sulaiman Ayinde ọmọ Ládìrín. Ẹ̀dá tó wáyé tó sì ti lọ́run àdúrà ló kù ó. Ẹ̀dá tó wáyé tó sì ti lọ́run àdúrà ló kù ó. Haji Muhammad Sulaiman Ayinde ọmọ Ládìrín. Bàbá kékeré sáyé ló dìgbà sáyé ló dín bó ṣe. Ọlọ́run dákun bá wa kẹ́ wọn o, fi wọ́n sálù jọ́nà àti gbogbo àwọn tí wọ́n lọ bá o nídìílé ààrẹ. Àgbà pé lódodo pẹ́nikẹ́ni bàbá tó relé. Àlékún ìkẹ́ni à ń béèrè kọ́lá ṣe fún wọn kí lè má bàjẹ́ lẹ́yìn ìgbà tí bàbá kékeré kú. Wájú tó kọjú sí abẹ́ Ọlọ́run dákun jẹ́ ó dá o, kẹ́yìn tán fi sílẹ̀ kó má bàjẹ́ abẹ́ Ọlọ́run o. Ọ̀nà tí kò wá ó tọ̀ ṣàlékún o, àlèmọ́ oṣù bá bẹ́ẹ̀ ni o. Wàkúlù náà sì dá ìlú gbogbo ẹ̀dá ní òkú. Ọlọ́run dákun.
Bá wa ṣe kẹ́ fún bàbá kékeré.
Àmín.
Àti Muhammad Sulaiman Àyìndé ọmọ Ládìrín. Ọlọ́run dákun abẹ́ ọ. Bá wa kẹ́ bàbá kékeré. Fi wọ́n sálùjọ́nà rẹ̀. Ilé onídẹ̀ra ni ó fi wọ́n sí o. Ọ̀hún Ají Muhammadu Sulaimana Àyìndé Ọmọládìrín. Bàbá kékeré tí dọ́dọ̀ rẹ̀. Ìwọ Ọlọ́run abẹ́ ọ. Báwa ṣe kú nísìnyí fún wọn, inú àlìjọ́nà ni ó fi wọ́n sí o. Ọlọ́run dákun abẹ́ ọ. Bá wa kẹ́ bàbá kékeré. Fi wọ́n sálùjọ́nà rẹ̀. Ilé onídẹ̀ra ni ó fi wọ́n sí o.